Oríkì rẹ̀, báwo ni ìbá ṣe dùn tó?
Òyìgìyìgì Olúọ̀run, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá moríkì rẹ o, báwo ni ìbá ṣe dùn tó?
Òyìgìyìgì Olúọ̀run, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá moríkì rẹ, báwo ni ìbá ṣe dùn tó?
Òyìgìyìgì Olúọ̀run, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá moríkì rẹ o, báwo ni ìbá ṣe dùn tó?
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ wọn ti lóyànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ṣe Hòsánà sórúkọ rẹ̀.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, Lọ́ba o, àwọn ọba o.
Ọba, ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ògo wa rèé o, sára rẹ̀ rèé. Ògo wa rèé o, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàjọba rẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàjọba rẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, bàbá mímọ́, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ìyọ̀lá ògo ni fún ọ. Agbára tí máa jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àkókò tó yíyọ, àwòlẹ̀ àdúrà mi.
Ìyìn ọlá ògo ni fún ọ. Agbára àti bàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àkókò tó yìn ọ́, àwòlẹ̀ àjúbà rẹ̀.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá ọpẹ́ táwọn wá fún ọ. Ó ṣé o, ó ṣé o,
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìbàrẹ̀ ẹgbẹ̀rún àwọn.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o, bá àwọn ọba o, ó ṣeun o.
Èmi balẹ̀ gbẹ̀rún àwọn.
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Oyin Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Oore rẹ̀.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Yìn Olùgbàlà.
Mo yìn Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Dáwọ́ dúró.
Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà o. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
Gbogbo kìdé àìká ìkìlá. Ògo ìyọlá ló yẹ ọ́ Olúwa. Gbogbo kìdé àìká ìkìlá. Ògo ìyọlá ló yẹ ọ́ Mẹ́sáyà.
Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà.
Ó ṣé Jésù tó ti lára ìsí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n sì fi rẹ̀ búra. Olúwa lọ́nà rẹ̀ tó ti lára ìsí. Ògo ìyọlá ló yẹ ọ́ Mẹ́sáyà.
Ó ṣé Jésù tó fìfẹ́ dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ẹ búra. Olúwa lọ́nà rẹ̀ tó fìfẹ́ dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà.
Ó ṣé Jésù tó ti lára ìsí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n sì fi rẹ̀ búra. Olúwa lọ́nà rẹ̀ tó ti lára ìsí. Ògo ìyọlá ló yẹ ọ́ Mẹ́sáyà.
Ó ṣé Jésù tó fìfẹ́ dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ẹ búra. Olúwa lọ́nà rẹ̀ tó fìfẹ́ dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Ṣebí ìwọ ló sọ̀rọ̀ dálé ayé, agbára wa mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Jésù, Jésù, Jésù.
Jésù yìí o, Jésù yìí o, Ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ológo jùlọ, mo gbórúkọ rẹ ga nítorí pé ò ń ṣe mí náà lógo lójoojúmọ́ ní ògo tuntun. Ìwọ Ọlọ́run ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ògo tuntun èyí tí ò ń gbìn sínú ayé mi ní ojoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, jẹ́ ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ ológo dídán, ìwọ ológo jùlọ, mo dá gbogbo ògo yẹn rà padà sọ́dọ̀ rẹ fún ògo tuntun àrà rere ayọ̀ tí wọ́n ń gbìn sínú ayé tèmi náà lójoojúmọ́, fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ológo jùlọ ni, fún gbogbo ọ̀nà tó fi gbà jẹ́ ológo jùlọ ni, èyí tí wọ́n ń lò láti máa fi ṣe mí ní ògo ọ̀tun, ògo rere, ògo tó tayọ, ògo tí ò lẹ́gbẹ́, tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, ògo tó ń fọ̀ níbi gíga dé ọ̀tun lójoojúmọ́. Bàbá, mo sọ wípé o ṣé. Ọmọ, mo sọ wípé o ṣé. Ẹ̀mí Mímọ́, mo sọ wípé o ṣé. Atóbi jù, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, àní fún ògo tuntun tó ń ṣe mí ní ọgbà gbogbo, fún ògo tuntun àrà tó ń ṣe mí ní ojoojúmọ́, fún ògo tuntun tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n tí wọ́n ń gbìn sínú ayé mi gbogbo, èyí tó ń jẹ́ kó mọ buyọ̀ kó sì mọ tàn fún mi nígbà gbogbo nípa agbára rẹ ní gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, àní tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olúwa, mo sọ wípé o ṣé. Èyí tó ń pè wọ́n kò gbà fẹ́ ní kẹ́ni àní ènìyàn kéèyàn kan láti lè gbé nínú ògo àti ìyìn rẹ, àní láti lè ṣe ìdíwá bí jìnnà fún ògo àti títóbi rẹ láyé, láti lè borí, láti lè mọ̀ tán. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga. Ìbà rẹ Ọlọ́run ayérayé lógo jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
À ń tẹ̀síwájú nínú ìwé Rúùtù orí 4 yẹn. À ń kà láti ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 15 yẹn, ìyẹn 13 dé 15. Ó bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Bóásì sì mú Ruth,
Bóásì sì mú Rúùtù,
òun sì di aya rẹ̀.
Òun sì di aya rẹ̀.
Nígbà tí ó sì wọlé tọ̀,
Nígbà tí ó sì wọlé tọ̀,
Olúwa sì mú kí ó lóyún,
Olúwa sì mú kí ó lóyún,
ó sì bí ọmọkùnrin kan.
Ó sì bí ọmọkùnrin kan.
Àwọn obìnrin sì wí fún Naomi pé,
Àwọn obìnrin sì wí fún Naomi pé,
Olùbùkún ni Olúwa,
Olùbùkún ni Olúwa,
tí kò fi ọ́ sílẹ̀ ní àìní ìbátan ní òní,
tí kò fi ọ́ sílẹ̀ ní àìní ìbátan ní òní,
kí o sì jẹ́ olókìkí ní Ísírẹ́lì.
Tí ó sì jẹ́ olókìkí ní Ísírẹ́lì.
Òun sì jẹ́ olùmúpadà ẹ̀mí rẹ.
Òun sì jẹ́ olùmúpadà ẹ̀mí rẹ.
Àti olùtọ́jú ogbó rẹ.
Àti olùtọ́jú ogbó rẹ.
Nítorí aya ọmọ rẹ,
Nítorí aya ọmọ rẹ,
ẹni tí ó fẹ́ ọ, tí ó sì sàn fún ọ ju ọmọkùnrin méje lọ.
Ẹni tí ó fẹ́ ọ,
Tí ó sì sàn fún ọ ju ọmọkùnrin méje lọ.
Ní òbí.
Ní òbí.
Amen.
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 Ẹ jẹ́ ká wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárín. A rí i pé lánàá, à ń sọ nípa kí ní bẹ́ẹ̀ tí pé àǹfààní àti èrè tó wà nípa gbígbé ìgbé ayé tí ó fògo fún Ọlọ́run, nípa gbígbé ìgbé ayé òtítọ́, nípa rírìn lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ pẹ̀lú ènìyàn gbogbo àti pẹ̀lú Ọlọ́run. A rí bí gbogbo ènìyàn ṣe súre fún Bóásì, bínú gbogbo ènìyàn ṣe dùn sí Bóásì, àti bí wọ́n ṣe súre fún gbogbo àwọn ohun tó ṣe. Láti ilẹ̀ wá, a rí wípé gbogbo nǹkan tí Bóásì ń ṣe, wọ́n ń súre fún. Bẹ́ẹ̀ ni Naomi àti Ruth. Ẹ wá wo àwọn èso èyí tí èyí àwọn ẹ̀rí táwọn èèyàn sún fún yẹn, ẹ wá wo tó bí jáde lónìí. Bóásì ó padà fẹ́ Ruth ará Moabu ní aya. Gbogbo tí ó jẹ́ ti Elimeleki ó rà, Naomi náà ó di ohun tí ń gbé nínú àgbàlá rẹ̀. Amen. Bóásì ṣe gbogbo nǹkan wọ̀nyí, Bóásì wá tún wá di ẹni tí ó tún pọ̀ sí ní ohun rere. Ruth náà tí ìyá ọkọ rẹ̀ sọ fún pé wá, kò sí ìrètí kankan láti ọ̀dọ̀ mi mọ́ láti sọ di ọlọ́mọ, láti sọ di aláyọ̀, láti sọ di ìyá àbíyè. Ruth yẹn tí wọ́n ní kò tí Naomi sọ pé òun ò ní ìrètí kankan láti sọ di ọlọ́mọ àti ẹni tí ó ní ilé ọkọ, òun ló wá jẹni tó ní ilé ọkọ tó tó lógo ju tàtẹ̀yìnwá lọ. Amen.
Amen.
Òun ló di ìyá ọlọ́mọ Tí ó tún jẹ́ ológo ju títí èyí tí wọ́n fojú sí níjọ́ kìíní àná lọ. Amen. Naomi náà ní ìtí sọ tí wọ́n sọ wípé kí wọ́n má pè òun ní Naomi mọ́, kí wọ́n má pè òun ní adùn mọ́, kí wọ́n má pè òun ní ìkorò, ìyẹn Mara. Òun náà wá jẹni tó ṣe kí ni tí wọ́n tún gbé òṣùbà fún, tí ẹ pé inú rẹ̀ á ń dùn, tí wọ́n á tún pè ní olókìkí jùlọ ní ilẹ̀ Ísírẹ́lì. Amen. Kí ni tọ́lọ̀ fẹ́ kó yé mi àti ẹ̀yin láàrin? Òun ni wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ sùúrù, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfaradà, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ jíjẹ́ olótìtọ́ àti jíjẹ́ olódodo nínú ìfẹ́ àti ìdarí Ọlọ́run, gbọ́ mi, Ọlọ́run padà mọjá jáde kúrò nínú àhámọ́ tó wà. Ọlọ́run padà mọ́ bọ́ sí gbangba. Ìyẹn ni wípé àwọn ètò tọ́lọ̀ ti ní fún ayé rẹ̀ yẹn, gbogbo ẹ̀ yóò ṣe kí ni o, yóò wá sí ìmúṣẹ, yóò dára fún yín. Ohun kan ṣoṣo tí èmi àti ẹ tẹ́nì kọ̀ọ̀kan wá ta nídìí ni wípé kí ni ká jẹ́ ẹni tí ó ní sùúrù pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run mọ tí ń ṣe. Ẹ jẹ́ ká wo láti ẹsẹ̀ kìíní títí débi tí a dé lónìí. Kì í ṣe ọ̀rọ̀ ìjọ kan, kì í sọ̀rọ̀ ọjọ́ 2, kì í sọ̀rọ̀ ọjọ́ 3, kì í sọ̀rọ̀ ọ̀sẹ̀, kì í sọ̀rọ̀ oṣù, ọ̀rọ̀ ọdún dé ọdún ni. Ọdún mélòó ni a lè sọ, èmi ò lè mọ̀, ṣùgbọ́n àwọn onímọ̀ jìnlẹ̀ tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè wádìí jìnlẹ̀ èyí ni wọ́n lè sọ fún wa pé ọdún mélòó ni eléyìí ṣe. Tá a bá wò ẹ̀yẹ́ wà àtìgbà tá a ti wọ orí ẹsẹ̀ kìíní tí ó fi dé dáadé yìí, ẹ wo gbogbo bírú làkọjá yẹn ṣe rí, ẹ wo àwọn làkọjá tí à ń bá pàdé nípa iye Naomi, Mílíkì, Boasi àti àwọn ọmọ rẹ̀ àti Ruth. So nítorí pé kí ni wọ́n dúró nínú ìfẹ́ Ọlọ́run, wọ́n rìn nínú ìfẹ́ Ọlọ́run, wọ́n ṣe gbogbo gẹ́gẹ́ bó tàbí bó ṣe yẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, wọ́n sì jẹ́ onífaradà, wọ́n máa tún wá rẹra wọn sílẹ̀ gidi gan lọ́pọ̀lọpọ̀. Àti Naomi ni o, àti Ruth ni o, àti Boasi ni o, gbogbo wọn ṣe kí ni wọ́n rẹra wọn sílẹ̀ pátápátá. Wọ́n wá ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, wọ́n ṣe gbogbo nínú ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn. Mo ọmọ sọ wípé eléyìí nígbà tí èsì tèmi bá ṣe wù mí níṣe ṣe pẹ̀lú rẹ̀. Naomi jẹ́ olótìtọ́ sí Ruth, Ruth jẹ́ olótìtọ́ sí Naomi, Ruth tún jẹ́ olótìtọ́ sí Boasi àti sí gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ Boasi. Boasi náà jẹ́ olótìtọ́ sí bóyá ti pè Ruth àti sí gbogbo àwọn tí wọ́n yí ká. Naomi tó sọ pé òun ti pàdánù gbogbo nǹkan, wípé Ọlọ́run hùwà kíkorò sóun. Lónìí òun lẹ́nu rẹ̀ wá kún fún ọpẹ́, ẹnu rẹ̀ kún fún ìyìn, wípé gbogbo tí ó ti nù àtúndá padà fún ní ìlọ́po. Amen. Kí ni tó ti sọnù nínú ayé tiẹ̀ náà tí wọ́n sọ fún ẹ pé o kò sí ètí kankan mọ́, gbàgbé ipò wo lọ wà tẹ́lẹ̀ tó jẹ́ ipò gíga, tó wáyé pé lójijì ọkàn já wálẹ̀, tó wá sọ pé nítorí rẹ̀ ó fẹ́ lọ pokùnso? Gbọ́ mi, o ò nídàá ti para rẹ̀, o ò nídàá ti pokùnso, o ò nídàá ti dára rẹ̀ láàmú, o ò nídàá ti máa ronú. Ohun tó nídìí ni wípé kí ni máa yin Ọlọ́run lógo. Ohun tó nídìí ni pé kí ni máa wá ojú rere Ọlọ́run. Ohun tó nídìí ni wípé máa kẹ́kọ̀ọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run nígbà gbogbo lẹ́sẹ̀ Jésù Kristi, máa béèrè fún àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí ohun tó nídìí ni wípé kí ni máa gbé ìgbé ayé tó wu Ọlọ́run, wá máa wá rẹra rẹ sílẹ̀ pátápátá, kó sì máa béèrè fún ìtọ́ni, ìkọ́ni àti ìdarí Ọlọ́run. Gbọ́ mi, gbogbo tí ó ti pàdánù nínú ayé rẹ, gbogbo tó ti sọ nínú ayé rẹ yẹn, Ọlọ́run ní ipá àti agbára láti ṣe kí ni o, láti dá gbogbo ẹ̀ padà ní ìlọ́po. Kìí ṣe wọlé ní àkọ́kọ́ tó ti ga tó wá já wálẹ̀. Ìrìnàjò Naomi yìí ó fi yé wa wípé kí ni àwọn kan ti jẹ́ ní òkè nígbà kan rí tí wọ́n ṣe kí ni o, tí wọ́n já wálẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó padà sí kí ni o, ó tún padà gbé wọn dìde, wọ́n á tún wá pọ̀ sí ju títí àtẹ̀yìnwá lọ. Amen. Ìyẹn sọ fún kẹ́ tí wọn náà bá lè jó ní sùúrù, onífaradà, onífẹ̀ẹ́, onírẹ̀lẹ̀, ẹni tó ń rìn nínú ìfẹ́ Ọlọ́run, nínú ìbẹ̀rù Ọlọ́run, tó ṣe gbogbo pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, wò ó bó ti wù kó já wálẹ̀ tó, Ọlọ́run sì ní pàtàkì láti lè gbé ọ dìde padà ní ìlọ́po ju ìgbà àtẹ̀yìnwá lọ. Yóò dára fún yín. Amen. Ìyẹn nìkan kọ́, ìwọ tí yẹ pé kí ni o tiẹ̀ tí dìde rí, tó ń wò wípé kí ni ọ̀nà wo lọ fẹ́ gbà dìde, nítorí pé kí ni O ò ní ìrètí kankan níbi kankan, o ò ní ẹbí, o ò ní ará, o ò ní ènìyàn kankan tó lè ràn lọ́wọ́ bí irú ti tèmi báyìí. Gbọ́ mi, tọ́lọ́run bá lè ṣe ti tèmi pẹ̀lú bí gbogbo èèyàn ṣe dà mí nù, tí ò sẹ́ni kankan tó ṣe tán láti ràn mí lọ́wọ́, tí gbogbo èèyàn sọ wípé àwo ibi tí ó gbégbà láì sí àwọn kò sí tí mo lè ṣe, ṣùgbọ́n tọ́lọ́run ràn mí lọ́wọ́ débi tí mo dé yìí, tí mo sì gbọ́ Ọlọ́run gbọ́ wípé kí ni ibi àfojúsùn mi yóò mú mi débẹ̀, tí ó tún mú mi kọjá bẹ̀. Kì í ṣe títí ẹni Ọlọ́run ò lè ṣe. Ohun tó nídìí ni pé ìgbé ayé tí Ruth, Naomi àti Boasi gbé, ìgbé ayé rẹ̀ nìwọ náà gbọ́dọ̀ gbé. Sùúrù tí àwọn wọ̀nyí ní ní gbogbo ìrìn àjò wọn, mo wo pé wípé ẹ̀ bó ni ọdún yóò ṣe pẹ́ tó, mo wo wípé kí ni ìgbà wo, ìgbà wo, má jẹni tí mo ń béèrè nígbà gbogbo pé ìgbà wo ni, ìgbà wo ni, ìgbà wo ni màá tó bọ́ nínú wàhálà yìí, ìgbà wo ni màá tó jáde nínú. No, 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 no. Fi ìgbà yẹn sílẹ̀. Ohun tí wọ́n nídìí ni wípé kí ni mo tẹ̀síwájú nínú kí ni o, ìfẹ́ Ọlọ́run, nínú ayọ̀, nínú dúdùn, nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, nínú kíkà, nínú kẹ́kọ̀ọ́ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nínú wíwá ojú rere Ọlọ́run. Ó rí wípé láìpẹ́ láì jìnnà wà bọ́ sí gbangba. Láìpẹ́ láì jìnnà gbogbo tí wọ́n rí gẹ́gẹ́ bí ìṣòro yẹn yóò ṣe kí ni o, yóò di pẹ̀tẹ́lẹ̀. Ọ wá ìṣòro ayé rẹ, o kò ní ṣe kí ni o, ò ní rí mọ́. Amen.
Amen.
Gbogbo bí tí wọ́n ti wá kẹ́gàn rẹ, tí wọ́n ti yẹ̀yẹ́ rẹ, tí wọ́n ti fi ọ́ ṣẹlẹ́yà yẹn, ọ padà kọjá mẹ́. Ó rí àwọn èèyàn mọ̀ dọ̀bálẹ̀ fún àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà arúgbó, nítorí pé kí ni Ọlọ́run gbé ọ̀gá gidigidi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n á máa fi ọ̀rọ̀ ayé rẹ, wọ́n máa fi gbàdúrà, wọ́n máa fi bẹ Ọlọ́run. Ṣùgbọ́n tí ó bá lè jẹ́ onísùúrù, tó bá lè jẹ́ onífaradà, tó bá lè jẹ́ ẹni tó jẹ́ pé kí ni ó fẹ́, ó rìn nínú ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó láti mọ wá ojú rẹ̀, láti mọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó bá jẹ́ wípé kí ni inú kanra, inú tara, inú bínú, inú ronú, irú inú wípé kí ni ọmọ bẹ̀rẹ̀ sí pé bóòlù sì lè jẹ́ bẹ́ẹ̀, ṣé kí ni ó ṣe gbá ó ṣàbọ̀ nínú àwọn ẹjọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́ba wà. Gbọ́ mi, kò sí ṣe fún ọ láti jẹ́ pé kò rí ìpadàbọ̀sípò látọ̀dọ̀ Ọlọ́run. Tó bá sì rí pé dán ntí ọba gbà ní ọgbà àfikọjá sí gbagba. Gbọ́ mi, tó bá rí àánú àti ìrọ̀fẹ́ Ọlọ́run, tó bá lọ rìn ìrìn tí ò yẹ kó rìn, tó lọ gbé ìgbésẹ̀ tí ò yẹ kó gbé, wàá kú ikú òjijì. Mo tún sọ, tó bá rí àánú àti ìrọ̀fẹ́ gbà, wàá kú ikú òjijì. Tó bá lọ gba ọ̀nà tí kò yẹ kó gbà. Àwọn tí wọ́n dán lọ́jọ́ kìíní àná tí wọ́n ní ntí ọba gbà ní ọgbà àwọn òfìfo, púpọ̀ nínú wọn ti lọ. Àwọn kan bẹ tí wọn ò tí kú, ṣùgbọ́n ayé wọn ò rójútu pàápàá, nítorí wọn ní àwọn olùdó dàkókò Ọlọ́run. Ojoojúmọ́ ìgbà wo, ìgbà wo, ìgbà wo, ìgbà wo, àròyé náà ní lójoojúmọ́. Ọgbọ́n tó lórí yẹn wí ni orí bẹ́ẹ̀ ti ń pè àròyé ò sì mọ́, àti wípé kí ni ọ̀nà àbáyọ lọ́fẹ́ ni mo fẹ́ rí, ni mo fẹ́ rí nínú ẹjọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọ̀kan náà bí ẹ tó tẹ tó náà tiẹ̀ kọrin, ó ní àti tóun ti ń ṣàròyé gan àtúnṣe ẹ àyípadà wo ló wà nígbà tọkọ tiẹ̀ padà. Ó ní ọ̀rọ̀ wọn ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́. Kí bẹ́ẹ̀ ti ń pè ọpẹ́ nìkan ló kù mí kù. Ó ní kí n sá máa dúpẹ́ ló tọ́, kí n sá máa dúpẹ́ ló tọ́, ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n sá máa dúpẹ́ ló tọ́. Gbà yí pé ipòkípò tó wù kó lè wà, àyíká yìí kó wù kó lè wà, irú làkọjá yòówù kó wù kó lè máa làkọjá, kò sí ohun kan tó tọ́ sójú wípé kí ni kó sá ti máa yin Ọlọ́run, kó sì máa dúpẹ́ nígbà gbogbo. Nítorí pé kí ni òun nìkan lẹni tó ní ọ̀nà àbáyọ sí ìṣòro rẹ̀. Òun nìkan ṣoṣo ló lè mú ọ jáde sí gbangba. Òun nìkan ṣoṣo ló lè mú gbogbo tó ti sọ lọ́wọ́ rẹ yẹn kó tó padà sí kí ni o, kó padà sáyé rẹ̀. Kì bá sí pé yóò wá dá padà sáyé rẹ̀ nìkan o, yóò dá padà ní ìlọ́po ìlọ́po gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Naomi àti Ruth. Má sọ ìrètí náà. Tó bá ti ń bá Ọlọ́run rìn, má fìgbà kan sọ, má sọ wípé ó ti tán, kò ì tán níwájú Ọlọ́run. Má wò wípé òkè yìí ti tóbi jù. Ìwọ tó yẹ pé kí ni bóyá àárọ̀ kan fẹ́ ní títí ẹ, ìwọ tó yẹ pé kí ni àráyá ní títí ẹ, gbogbo àwọn orí ìjákulẹ̀ ní lọ́rọ̀ rẹ wípé ọlọ́kọ dé, orí ìjákulẹ̀ lọ́rọ̀ aláyá dé. Ìwọ tó yẹ pé ọmọ ní títí ẹ, àti ọdún kẹlò wọn ka ọdún wípé ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn, ọdún kẹwàá ni tó ti wà ní ọkọ ọgbọ̀n pó. Gbọ́ mi, má sọ ìrètí náà, dúró pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run mọ̀ tí ń ṣe. Wọ́n Rúùtù ní ọdún mélòó ló fi dúró?
Tó fi ń rìn pẹ̀lú Ọlọ́run, tó sì ń ṣe sùúrù, tó sì jólóòtọ́ pẹ̀lú ọdún nínú ohun gbogbo pẹ̀lú Ọlọ́run àti ènìyàn. Wá wo ọmọ tó lọ bí, ọmọ ológo tó ga jù lọ. Tá a bá tẹ̀síwájú ní ẹsẹ̀ Bíbélì yẹn, á gbọ́ orúkọ ọmọ tó bí. Láti pàṣẹ ọmọ tí Rúùtù bí, ibẹ̀ láti mú olùgbàlà jáde, olùgbàlà aráyé. Nínú ran ọmọ tí Rúùtù bí ni a ti bí olùgbàlà jáde. Tẹ́ ẹ bá ń gbọ́ kìnìún ẹ̀yà Júdà, gbogbo ìdílé Jésè, Jésù Kristi là ń ké bá wọn. Ìdílé Jésù Kristi, ìdílé tí Jésù Kristi ti jáde nìyẹn. Ìdílé yẹn ni bàbá àgbà Jésù Kristi, Rúùtù lẹni tó bí. Ṣé wọn náà rí yẹn ni pé nípa ṣíṣe sùúrù, nípa rírìn nínú ìfẹ́ Ọlọ́run, nípa tí faradà, nípa wíwojú Ọlọ́run fún gbogbo, gbọ́ mi, kì í sí àbámọ̀ níbẹ̀. Ọlọ́run ti ní ètò tó ga tó lógo jùlọ fún ayé rẹ ni. Sátánì tí ó wá fẹ́ kí ògo yẹn kó tì ọ́ lọ́wọ́, Sátánì tí ó fẹ́ kí ìran rere tọ́lọ̀, ètò rere àti ìran rere tọ́lọ̀ ní fún ọ yẹn kó tì ọ́ lọ́wọ́, òun ni á máa gbin ìgbìkúgbìn sí ọ lọ́kàn láti máa mú kí ìrẹ̀wẹ̀sì kó dé bá ọkàn rẹ, láti máa mú kí ọ padà sẹ́yìn, láti máa mú owó ọ̀tún wo òsì, láti máa mú ọ ronú, láti máa fi àwọn nǹkan tí ó yẹ kó orí hàn wípé òòrí ǹjẹ́ òdo ti dé Côte d'Ivoire, òòrí pọ̀n kan rí ojú rere jọ. Wo ẹni tó dé lánàá, ó ti rà ló ti ń kọ́lé. Kì í ṣe nǹkan méjì ni o, Sátánì ní bẹ nídìí rẹ̀, nítorí pé kí ni? Ó fẹ́ kó kú lójú ọ̀nà tọlọ́run, ó fẹ́ kó sọ ìrètí nù lójú ọ̀nà tọlọ́run. Tí ìwọ náà tó bá ní ọgbọ́n àti òye Ọlọ́run nínú ayé rẹ̀, mo fẹ́ sọ wípé ó kú nínú àjọ Ọlọ́run, ọmọ wípé òótọ́ mọ̀ ni. Ọdún kèlò tí mo ti dé orílẹ̀-èdè Côte d'Ivoire yìí, ẹ wọlé yìí, njẹ́ òlòdì ó dé ní ìsìnkọ̀mọ́ títí ọ̀sẹ̀ kan, ó ti ralẹ̀, ó ti kọ́lé, ó ti gun mọ́tò, wo ó ti bọ́wọ́ Sátánì. Àbí ìwọ tó jẹ́ pé ọ̀rọ̀ ọmọ ní títí ẹ, ẹ wọ ẹni tó wọlé ọkọ lánàá, ó ti bímọ mẹ́ta. Wàá bọ̀ sọ wípé ìwọ tó ti wọlé ọkọ láti bí ọdún mélòó, ó ti bí kankan. Sátánì ni mọ́jà lóhùn. Sọ fún mi wípé Sátánì, orí rẹ̀ burú, orí rẹ̀ bàjẹ́. Èmi rẹ̀ àjọ nìkan sí, èmi àti Ọlọ́run la ní àjọṣepọ̀. Ó rí i pé yọ padà lẹ́yìn rẹ̀. Omi bẹ ègún àti ìpè àti bá tiẹ̀ mú ni. Gbogbo wọ̀nyí, ìkankan náà ni wọ́n àti Sátánì. Wọ́n gbé wọn ṣépè, sọ fún wọn pé orí wọn burú, ìyá kí wọ́n fi ọ́ sí wọn padà lẹ́yìn pé ò ní nǹkan ṣe pẹ̀lú wọn. Dúró lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Mo sọ fún yín pé ó padà bímọ, ọmọ tó bí yóò rí nígbà tó bá bí yẹn, ọmọ yẹn yóò ju ẹyọ kan nínú àwọn ọmọ rẹ, yóò ju ẹgbẹgbẹ̀rún ọmọ tí àwọn tí wọ́n ti bímọ ṣáájú rẹ lọ. Nítorí pé kí ni? Ọmọ ológo ló bí. Bẹ́ẹ̀ ni ìgbà tó lọ́ bá mú wọn já sí gbàgbà tó bá dúró lórí ẹsẹ̀ rẹ nínú òfin Ọlọ́run, tó gba ohunkóhun láyè abẹ́nikẹ́ni láyè láti mú ọ kúrò níwájú Ọlọ́run nínú gbogbo ìlàkọjá rẹ. Gẹ́gẹ́ bí Ruth àti Naomi, wọn ò ṣe gbà kí ìṣòro ìlàkọjá wọn kó mú ọ kúrò nínú òfin Ọlọ́run, tí wọ́n jólùtọ́, tí wọ́n sì jólódodo nírẹ̀lẹ̀ ní gbogbo ìrìnàjò wọn títí débi tí wọ́n dé yìí. Mo sọ fún ọ pé ìwọ náà ó padà já sí gbà débi wípé gbogbo ènìyàn àgbáyé gangan ni wọ́n mọ̀ rí, wọ́n sì mọ̀ wá rírì níwájú rẹ wípé, ah, ṣé léyìí náà? Mo mí ibi tí mo wà yìí, ọwọ́ mi ò tí ì tóra wọn. Ṣùgbọ́n pẹ̀lú bí mo ṣe wà yìí, tẹ́ ẹ pé sọ, mo tún mánéjì ni. Gbogbo àwọn èèyàn máa ń béèrè pé bó ló ṣe ṣe, bó ló ṣe débi tó dé yẹn, ta ló ràn lọ́wọ́? Wọ́n mọ̀ yín pé tí ènìyàn bá ràn yàn lọ́wọ́, kò sọ pé kéèyàn má débi tí èèyàn ń lọ. Tọ́lọ́wọ́ bá ràn yàn lọ́wọ́ ni èèyàn lè débi tí èèyàn ń lọ. Mo fi máa ń tẹnumọ́ nígbà gbogbo wípé má gbẹ́kẹ̀lé ìrànlọ́wọ́ ènìyàn, ṣùgbọ́n gbẹ́kẹ̀lé ìrànlọ́wọ́ ta ni o? Ọlọ́run. Tẹ̀bí ènìyàn lọ sọ wípé àwọn wo ibi tí gbégbà láì sí àwọn kò síbi tí mò ń lọ. Ṣùgbọ́n nígbà tèmi náà tí Ọlọ́run sì jẹ́ kó yé mi wípé ìrànlọ́wọ́ mi ò sí lọ́wọ́ ènìyàn, àfi òun nìkan ṣoṣo. Kí n má ṣe wojú ẹnikẹ́ni fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n kí n dúró lórí ẹsẹ̀ mi. Mo sì gbá kámú, mo sì dúró lórí ẹsẹ̀ mi. Ọlọ́run sì jẹ́rìí agbára ẹ̀ sí dòní lónìí. Èyí jẹ́ ayọ̀ ńlá fún mi ní ọ̀pọ̀lọpọ̀. Ìdí rẹ̀ fi di pé n lè sinmi, kò lè sú mi láti máa yin Ọlọ́run. Nínú ọ̀bá tẹ́ fi di pé tí a bá ti ń súnmọ́ àkókò rí àwọn ìyìn báyìí, àwọn àkókò yìí, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún. Nítorí pé n tí máa ń ṣe mí ni pé gbogbo ìgbà ojoojúmọ́ kí n sá ti máa yin Ọlọ́run lógo náà ni, kí n sá ti máa yin Ọlọ́run lógo. Nítorí pé kí ni ìtọ́lọ́run ṣe nínú ayé mi ọ̀pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ìjọba ènìyàn mọ̀ wípé ìwọ jẹ́ pé inú ilé onílé ló ń gbé. Wọ́n á tún mọ̀ sọ pé Ọlọ́run ṣe púpọ̀ nínú ayé rẹ̀. Lóòótọ́ ni mò ń gbé inú ilé onílé, ṣùgbọ́n ọkàn mi balẹ̀ pé ìjọ kan ìjọ kan tí inú gbénu lé onílé mọ́, tẹ́ gbénu lé tèmi gangan ní gbé. Nítorí pé Ọlọ́run fi gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run yẹn láti mú mi já sí gbagba, tèmi ló sì jẹ́ ẹni tí ó ṣe kíni tó gbénu lé ara rẹ̀. Nítorí pé mo mọ̀ pé ẹni tó lè dí Ọlọ́run lọ́wọ́ kò sí kíni o, kò sí. Ẹni tó lè dọ́lọ́run dúró kò sí kíni o, kò sí. So mò ń sọ lè fún láti mọ̀ wípé kíni èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí tí Ọlọ́run kọ́ ẹnu mi, èmi gangan ọ̀rọ̀ yìí kò yọ mí sílẹ̀. Èmi náà ní àwọn ìdojúkọ àti ìlàkọjá sí tèmi gangan. Ṣùgbọ́n ìgbà Sátánì láàyè, gbogbo ìgbà ni Sátánì yọjú láti mọ̀ sọ wípé ọ bẹ́ẹ̀ ti pé ọ̀ ń tanra rẹ̀, ọ̀ sọ pé òun tènìyàn. Ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá wọ́, kò tí ì sí àwọn nǹkan tí Sátánì ò tí ì lò láti fi pọ́n mi lójú. Kò tí ì sí àwọn tí Sátánì ò tí ì ràn wá wípé wá èyí tó fi ń fìyà jẹra rẹ̀ yìí, ọ̀nà àbáyọ wà. Onírúurú àwọn nǹkan ni wọ́n ti fi lọ̀ mí ní àwọn oògùn. Àwọn kan pera wọn ní ológun wípé tí wọ́n bá lò kan báyìí, tí wọ́n bá lò kan báyìí, kò sí ni àkàtó orí oṣù kan nǹkan yàtọ̀. Mo ti rí àwọn pásítọ̀ tí ọ̀kan tẹ̀ sọ fún mi pé kí ni kí n má àpò 10 wá, òun ó ra òróró, tó bá ti ra òróró òun ó gbàdúrà sí i, tí wọ́n bá ti tún òun ó fún mi, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí lò báyìí, búà, gbogbo nǹkan yàtọ̀ níbẹ̀rẹ̀ sí ní tayọ. Mo jẹ́ kó dímọ̀ fún pé mo ti gbọ́, tí mo bá ti rí àpò 10 àmú wa fún ẹ wá sọ fún mi láti 2011, ìyẹn 2011 títí di sin sí àpò 10 ní tìrì. Ṣùgbọ́n èmi ò pé wípé kí ni ń gbà òróró, nítorí pé kí ni mo kíyèsí wípé òye ọ̀rọ̀ Ọlọ́run kò yé òun gangan. Lóòótọ́ ìránṣẹ́ Ọlọ́run ni, ṣùgbọ́n òye Ọlọ́run kò sí kí ni o, kò yé. Ó ti gbàgbé wípé Ọlọ́run sọ wípé òun lòun ní ògo, òun kì í pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni. Wò wá fẹ́ mọ bínú ògo Ọlọ́run tí wọ́n bá fún lápò mẹ́rin àti ọba lọ́ra tí Ọlọ́run tọ́lọ̀ bá bóyá gan, bóyá inú ìyá ni bàtó wáyé, torí pé Ọlọ́run sọ pé Ọlọ́run lè ti torí ọkọ mọ́dà sí tèmi mọ́. Tọ́lọ̀ bá sì jẹ́rìí agbára ẹni, tọ́ bá sì jẹ́rìí ǹjẹ́ ọmọ sọ ní wípé ọlá òun ni, kò ní sọ pé ọlá Ọlọ́run ni mọ́. Irú rẹ̀ báyìí wàhálà dé, tó bá béèrè nǹkan kan lọ́wọ́ mi tí bá fi lè dá lóhùn, yóò mọ̀ sọ pé tepó òun lòun ṣe tí mo fi ṣe kíni o, tí mo fi débi tí mo dé lónìí. Ṣùgbọ́n ní ìgbà tí ìdá lóhùn àti ìgbà yẹn, ẹni yẹn kò pe nọ́mbà mi mọ́. Lónìí kò lè dọ́wájú mi kó sọ wípé kíni mo ṣe ń sí ọ̀dà, nítorí pé ó ti rí wípé Ọlọ́run ní agbára ju òun lọ. Ó fẹ́ lò fún mi ṣùgbọ́n ó rí pé kò mékì rẹ̀. Ẹni tó bá pàdé mi lójú náà kì í fi irú nǹkan bá ń lọ mi mọ́. Àwọn kan ti wá tẹ́ pé àwọn titi wọn ológun èèyàn dúdú ni. Àwọn kan ti wá tẹ́ pé àwọn aláàfáà ní titi wọn, táwọn náà ti wá bá mi. Onírúurú ní gbogbo àwọn tí wọ́n wá bá mi. Wọ́n mọ̀ ohun kan tí àwọn sọ fún ọ ni wípé sọ gbọ́ Ọlọ́run gbọ́, sọ mọ̀ pé Ọlọ́run wà, kò sí tọ́lọ́run lè ṣe. Tó bá ti gbọ́ Ọlọ́run gbọ́, sórí gbogbo tó sọ ọfẹ́ lò fún mi, gbogbo tó ń sọ yìí, tọ́lọ́run bá lọ́wọ́ sí kò lè ṣiṣẹ́. So tó bá jẹ́ pé tọ́lọ́run bá wá lọ́wọ́ sí kò lè ṣiṣẹ́, ẹ pé kí ló dé tó fi fi mí sílẹ̀ kí n mọ kí pé Ọlọ́run yẹn kọ́lọ́run kó jẹ́rìí agbára rẹ̀. Gbogbo tó tó kalẹ̀ tó ń sọ yìí, tèmi ní kíní ni, tèmi ọ̀rọ̀ lọ́sọ̀ sí, ta ni ọ̀rọ̀? Ọlọ́run ní ọ̀rọ̀. So ọ̀rọ̀ náà ni àjọ sọ papọ̀ pẹ̀lú Ọlọ́run. So ní kúkúrú èdè, kí ló ń tà ń sọ fún wa? Ohun tí à ń sọ fún wa ni pé tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ̀ka mọ̀ ní wípé kíni, tó bá lè jẹ́ ẹni tó dúró nínú ìfẹ́ rẹ̀, tó ń ṣe sùúrù, tó ń dúró nínú wípé kíni Ọlọ́run lè ṣe ohun gbogbo nínú gbogbo. Lẹ́yìn rẹ̀ kò sí ẹnìkankan tó lè ṣe mọ́. Ìrètí sì bẹ nínú Ọlọ́run nígbà gbogbo. Ibi tọ́lọ́run mú ọ lọ, ibi ògo ni, kì í ṣe ibi ẹ̀gàn, kì í ṣe ibi àbùkù. Ó rí wípé kíni kò sí àní-àní tàbí ṣùgbọ́n ó padà já síbi ògo tó jẹ́ pé gbogbo ayé ó sì bẹ̀rẹ̀ sí gbóṣùbà fún ọ. Ó di ológo àgbáyé, ó di olókìkí àgbáyé, ó di alágbára ńlá ní àgbáyé, èyí tí gbogbo èèyàn mọ̀ rí tí wọ́n sì mọ̀ bọ́lá fún ọ. So fún ìdí èyí, gbogbo tọ́lọ́run sọ fún wa ni wípé kíni kò jìnnà mọ́, jẹ́ onísùúrù, jẹ́ onífaradà, jẹ́ ẹni tó ń retí ohun gbogbo látọ̀dọ̀ Ọlọ́run, jẹ́ ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́, jẹ́ ẹni tó ń gbégbé ayé rẹ̀, jẹ́ ẹni tó ń gbégbé ayé òtítọ́. Ó sì rí wípé kíni inú yàrá ẹ̀rí tó wà yìí, ẹni tí ó mú ọ jáde kúrò níbẹ̀, àbí ẹni tí ó lọ jáde kúrò níbẹ̀, àbò ohun tí ó mú ọ ṣiṣẹ́ láti jáde kúrò níbẹ̀, kò sí kíni o, kò sí. Lẹ́yìn pé kò sí, Ojoojúmọ́ ló máa ní ẹ̀rí rere ayọ̀ tuntun ìtọ́ga tó lógo jùlọ. Tó bá ti lè dúró pẹ̀lú Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò sì rí, kò sì ní yí padà, nítorí pé kí ni? Olóòótọ́ àti olódodo ni Ọlọ́run. Ó jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀ ló jẹ́ kó sọ wípé òun gbé ọ̀rọ̀ òun ga ju gbogbo orúkọ òun lọ. Aláṣepé ni ẹ gbọ́ tó wí ni, ó ní èrò àlàáfíà lèmi ní sí yín, kì í ṣe ti ibi. So kí ló dé tó fọkàn rẹ balẹ̀ nínú Ọlọ́run? Ọ̀rọ̀ ọlọ́kọ́dé tí ò ń dọ̀la mú yẹn kì í ṣe kan tó lè fún Ọlọ́run. Ìwọ fi gbogbo ìrètí àti gbẹ́kẹ̀lé sínú Ọlọ́run, kó a mọ wá, kó a mọ wọ ojú rẹ̀ nígbà gbogbo, kó sì mọ̀ rí nínú ìfẹ́, nínú ìdarí rẹ̀. O rí pé bẹ́ẹ̀ ni títọ́ ọlọ́kọ́dé, tọlọ́mọdé, tó níṣẹ́, ìwọ tó yẹ pé iṣẹ́ ni tiẹ̀, gbogbo ìṣòro yòówù kó wù kó lè mọ àbí ìpò yòówù kó gbàgbé lórí rẹ̀, mọ́ rí nínú ìfẹ́ Ọlọ́run. Ó rí pé ọ̀rọ̀ tiẹ̀ yóò padà já sí ọpẹ́, yóò padà já sí ẹ̀rí, yóò padà já sí ògo ìtọ́ga tó tayọ jùlọ. Àwọn kókó tó lọ fẹ́ ká mọ̀ lónìí ni àtúntẹ̀síwájú lọ́la nínú àwọn ẹsẹ̀ tó kù ètí ó parí orí kẹrin ìwé Ruth, kò rí pé Ọlọ́run wá gbé wa lọ sí ibòmíràn. Báyìí, a lọ láti lọ yin Ọlọ́run lógo, láti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀rí rere tó ti mú bẹ̀rẹ̀ nínú ayé wa. So ẹ jẹ́ ká jí láti gbàdúrà. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Atóbijù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà tí wọ́n ṣe nínú ayé mi lónìí. Ìjẹ́ pé ó mú wọnú ẹ̀rí rere tó ga, èyí tó tayọ jùlọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún iṣẹ́ àṣepé ìgbàlà èyí tó lógo tó tayọ jùlọ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, èyí tí wọ́n ṣe nínú ayé mi ní ìdájí òní. Ooo, láti mú ayé mi mọ́ fọ́ níbi ògo, níbi tó ga jùlọ. Bàbá, mo sọ wípé o ṣé. Àì láti mọ ní ẹ̀rí rere ayọ̀ tó ga tó lógo jùlọ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Bàbá, mo sọ wípé o ṣé. Ayé rẹ, bàbá, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Àtìlẹ́yìn tí kìí tì ní lójú, mo gbé orúkọ rẹ ga o. Mo yin orúkọ ológo, mo gbé orúkọ rẹ ga, mo yin orúkọ ológo. Mo sọ pé kábíyèsí bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, atóbi jù, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ ti mú mi kúrò nínú àhámọ́ tí mo wà, ó sì mú mi já sí gbangba. Mo dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fún mi jáde kúrò nínú àhámọ́ tí mo wà, tó sì mú mi jáde sí gbangba láti mọ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, láti di ẹlẹ́rìí rere tó ga jùlọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye èyí tí wọ́n tó tún mi gbọ́ ní òwúrọ̀, èyí tó tún gbọ́ òwúrọ̀ tó tún gbọ́ òwúrọ̀, èyí tẹ́ pé ìwọ fún mi jáde kúrò nínú gbogbo tí í ṣe àhámọ́ gbogbo tí mo wà, kúrò nínú àní ọ̀rọ̀ gbogbo tí mo wà, láti mú mi jáde sí gbangba. Èyí tí wọ́n fún mi jáde sí gbangba, àní láti mọ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, àyínú gbangba bọ́nú gbangba, láti di ẹlẹ́rìí ńlá àti ológo ńlá. Bàbá, ọmọ ṣe o. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gba ọpẹ́ àti ìyìn. Bàbá, mo sọ wípé o ṣé o. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye ni, àyè fún òun rẹ tí wọ́n tuntun gbogbo gbọ́dọ̀ òwúrọ̀ yìí, àyè tó fi mú mi jáde kúrò nínú gbogbo tí ń ṣe àhámọ́ gbogbo tí mo wà, kúrò nínú gbogbo tí ń ṣe kọ̀rọ̀ bí tí mo wà, tó sì mú mi jáde sí gbangba tí gbogbo agbára tó fi dọ́lọ́run ni, àyè láti mọ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbẹ̀gà bọ́nú inú ṣe bọ́ ṣe rere. Mo júbà rẹ, mo ṣe lọ́ba àwọn ọba, mo mọ rírì títóbi rẹ ní ayé mi. Mo sọ wípé o ṣé, ńlá, mo sọ wípé o ṣé, ayágbá, mo sọ wípé o ṣé, atóbijù, mo sọ wípé o ṣé, olórí ọ̀fẹ́, mo sọ wípé o ṣé, ìjì ẹ̀fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó fi ṣe mí lẹ́ni òkè, èyí tí kò sẹ́nikẹ́ni tí ó lè mú mi wálẹ̀ mọ́. Ọlọ́run ayé rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí ó fi dì mí mú, tó fi sọ mí di ẹni òkè, èyí tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́. Nípa agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n fi dì mí mú, èyí tó fi fà mí lọ síbi gíga, tó fi ṣe mí lẹ́ni òkè, èyí tí ẹnikẹ́ni ò ṣe àyè láti mú mi wálẹ̀ mọ́. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run ayérayé. Ògo ni fún orúkọ rẹ, atóbi jù Ọlọ́run kìkì ògo kìkì yẹn. Mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mímọ́ mímọ́ jùlọ, àgbà ọpẹ́, nítorí pé ti gbogbo agbára tó fi jọ́lọ́run ni ìwọ ti fi.
Ọwọ́ àtọwọ́ agbára rẹ nípa aṣọ rẹ, ìwọ ti fi gbé mi ró, ìwọ ti fi mi gan tí mú mi lọ síbi gíga, èyí tẹ́nikẹ́ni ò lè mú mi wálẹ̀ mọ́, àyè tẹ́nikẹ́ni ò lè sọ mi jẹ́ ní ilẹ̀ máa bẹ́ẹ̀ ní ẹ̀yìn mọ́. Ògo ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ. Mo dúpẹ́ fún gbogbo ọ̀nà tí wàá sinmi tó sọ mi jẹ́ àní ẹlẹ́rìí ńlá, ológo ńlá, àní ẹni òkìkí ńlá. Wọn kì í tó mi lẹ̀ gbogbo ayé, èyí tí ó sì gbogbo ayé sì mọ̀ tí ṣẹlẹ̀ yin orúkọ ológo. Olúwa, o ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, atóbi jù, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àánú, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìdáríjì ni mo béèrè fún o nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mí di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ṣe, ó yá fi bá mi ṣe. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga tó tayọ jùlọ. Ayérayé o, ní orúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa, sọ mí di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mí di mímọ́. Gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi jọ́ Ọlọ́run ni, Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mí di mímọ́. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú rẹ tó ga tó pọ̀ ju yanrìn etí òkun lọ ni. Oore ọ̀fẹ́ àti ṣe òfẹ́ rẹ tó wà tó dúró títí láì ní mo béèrè fún, ó yá fi bá mi ṣe. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mí di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù ní ẹ̀ẹ̀mẹ́ta. Ayérayé ò, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, gbogbo yòókù tá a kọ sílẹ̀ mi, tá a kọ sílẹ̀ nípa mi ní búburú láì dára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àti ní gbogbo ọjọ́ ayé mi, níbikíbi tí mo lè fẹ́ tẹ́sẹ̀ mi lè mọ̀ tẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ọwọ́ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àánú àti Ọlọ́run ọ̀fẹ́ ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè o, èyí tó ta sílẹ̀ ní Káfárì ni. Gbogbo tá a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, gbogbo kò yóò tá a kọ sílẹ̀ mi nípa mi ní búburú ní àdára, ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa wọ́n rẹ́. Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ayérayé Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì, ọ̀yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ọ̀yá fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ọ̀yá fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ọ̀yá fi sọ mí di mímọ́. Gbogbo tó fi jọ́lá àti gbogbo agbára tó fi jọ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ọ̀yá fi dá mi láre sẹ́, àyè fi dá mi láre níwájú gbogbo ènìyàn, ẹni yòówù kó wù kó jẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù tó fi dá mi láre, àní níbi gbogbo yòówù kó wù kí n lè dé láyé, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi dá mi láre, fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ ibi àti búburú àìdára mi rẹ́. Olúwa, èkéyìí tó ta kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́, ọ̀yá dá mi láre, ṣàánú fún mi, sọ mí di mímọ́, wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lọ fi gbogbo ọjọ́ ayé mi gbé nínú ìfẹ́ rẹ̀, láti máa gba ẹ̀rí rere tó lógo tó tayọ jùlọ, láti máa gba ìyanu rere tó lógo tó ga tó tayọ jùlọ látọ̀dọ̀ rẹ wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, ayé gbé wọ̀ mí lódidi. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àtóbi jùlọ, gbé wọ̀ mí lódidi, èyí tí èmi fi lè máa gba ìyanu àti ẹ̀rí rere tó ga tó lógo jùlọ ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtóbi jùlọ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lódidi. Àyè láti jẹ́ aláṣọ fún mi láti máa gba.
Gba ẹ̀rí rere lójoojúmọ́, láti máa gba ìyanu àyè lójoojúmọ́, àyè láti máa ní ẹ̀rí lójoojúmọ́, láti máa pọ̀ ní ògo àti òrere. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ, àyè kún mi fún ẹ̀mí àtagbára rẹ, àti Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ sí orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Wo, tó bá kún fún ẹ̀mí àtagbára Ọlọ́run alààyè, ó di dandan ó máa gba ìyanu àti ẹ̀rí rere lójoojúmọ́. Nítorí pé kí ni? Wàá máa ṣẹ́gun gbogbo tí ń ṣe ti àwọn ọ̀tá, àwọn ẹni bí ègún àti èpè àti májẹ̀mú ìran gbogbo. So fi ìtara gbà, káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ ọrùn gbogbo tí ń ṣiṣẹ́ èṣù, ọ̀tá àti ègún àti èpè run, láti mọ bà gbogbo tí ń ṣe ìmọ̀ àti ète àwọn ẹni búburú jẹ́ pátá gbogbo. Ẹ o, ṣẹ́gbẹ́ Yorùbá? Láti mọ ọrùn gbogbo tí ń ṣiṣẹ́ èṣù, ọ̀tá àti ègún àti èpè àti májẹ̀mú ìran gbogbo run, láti mọ lọ̀ wọ́n lúlú. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà ọ̀rọ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lójijì. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lójijì. Ayérayé ọ̀wọ́ ológo jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lójijì. Àyè láti jẹ́ iná àrá àti àpáta ìdìgbòlù nínú yín, láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo run, láti mọ ohun gbogbo tí ń jẹ́ ọ̀tá àtàwọn kàrí níbẹ̀ ní búburú èyí gbogbo run, àyè láti mọ tẹ̀ wọ́n pa, láti mọ lọ́wọ́, láti mọ jó wọn tó rú tó rú. Bàbá, ẹ̀yà kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, àyè kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ẹgbẹ́ wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè ẹgbẹ́ wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè ẹgbẹ́ wọ̀ mí lójijì. Bàbá yàtọ̀ yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe àwọn ẹgbẹ́ wọ̀ mí lójijì. Láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti ọ̀tá àti gbogbo agbára fún wọn gbogbo run. Àti mọ ohun gbogbo tí ń ṣe ìmọ̀ kí mètèkẹ́ta ní kòkòrò pátá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀ sẹ́ni lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń dá ibi padà sórí oníbi. Èyí tí ń ṣe kí ni? Tí ń dá ibi padà sórí oníbi. Tó bá ń gbọ́ ibi agbára tí ń dá ibi padà sórí, yẹn ni pé gbogbo tí ọ̀dà táwọn kan bá ṣe sí ọ, orí ara wọn ni wọ́n fi ṣe kí ni o, ni ó gbé, ni ó dà lé. Ohun yòówù kó wù kó jẹ́, táwọn kan bá gbé ìgbésẹ̀ kan tí ọ̀dà nípa rẹ̀, orí ara wọn ni wọ́n fi ṣe kí ni, ni ó fi gbé, yóò padà sí. Irú rẹ̀ ló ṣẹlẹ̀ láàrin Hámánì àti Mọ́dékáì. Hámánì pinnu láti so Mọ́dékáì rọ̀, ṣùgbọ́n gbogbo ètò tó ṣe fún Mọ́dékáì àti fún àwọn Hébérù, orí ara rẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ló ṣe kí ni o, ló padà sí. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àwọn agbé wọ̀ mí lójijì. Èyí tí ń dá ibi padà sórí níbi, èyí tí a kì í robi sí, tá a kì í jẹ́, tá a kì í yọlẹ́, tá a kì í ní lára, èyí tí a kì í gbógun tì, bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sí àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀mí àwọn wòlíì, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí tí ń dá ibi padà sórí níbi, èyí tí a kì í yọlẹ́, tá a kì í dára, èyí tí a kì í gbógun tì, èyí tí a kì í dìtẹ̀ mọ́, èyí tí a kì í dènà dè fún ibi, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé wa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àtọ́bíṣe, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí ń dá ibi padà sórí níbi, tí ń dá ogun padà sórí ogun, èyí tí ń rán gbogbo sísọ ìsọ̀tà gbogbo run, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í ní lára, èyí tí a kì í robi sí, èyí tí a kì í dìtẹ̀ sí. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Ẹlẹ́dàá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Ọlọ́run àmúgbé, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Lórúkọ ya kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ èyí tí mi fi mọ jẹ gàba, tí fi mọ jẹ gàba lórí gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn.
Lórí gbogbo tí ń ṣe àwọn ẹni ibi, ẹni búburú pátá gbogbo. Èyí tí fi mọ tí gbogbo èyí tí ebi àti ìmọ̀ bí ìkórajọpọ̀ bí yóò fi mọ já sásán lórí ayé mi. Mo rò pé gbogbo wa la ti mọ tá à ń pè ní ìjẹgàba. Kí ni jẹ́ ìjẹgàba? Ká mọ borí ní ká mọ pàṣẹ lórí gbogbo àwọn tí wọ́n jẹ́ níbi yẹn pé kò sí bí ó tó ń ṣe lè jẹ́ alágbára tó, tó bá dé iwájú rẹ, yóò tẹríba. Kò sí bí ó tó ń ṣe lè jẹ́ alágbára tó, tó bá rí ọ, yóò wólẹ̀. Ó máa jókòó lórí rẹ, yóò sọ pé jókòó mẹ́rin, yóò sì jókòó. Agbára láti máa jẹ gàba yẹn ni pé kò mọ bí yàrá ìyá bàbá rẹ̀ dá tí ó dùn wájú rẹ̀. Káwọ́ méjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, èyí tí mo fi lè máa jẹ gàba aláṣẹ lórí gbogbo tí ń jẹ́ àwọn tó ń pera wọn ní alágbára tí wọ́n yẹ sálágbára, tó pé wọ́n nìkan Ọlọ́run lálágbára. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára láti máa jẹ gàba lé wọn lórí. Kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ láti máa borí wọn. Kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ àní láti lè máa kọlù wọn, àní láti lè máa fa àwọn tuntun gbòtí gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Àní láti máa jẹ gàba lórí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára, lórí gbogbo àwọn tí wọ́n pera wọn ní Ọlọ́run, lórí gbogbo tí jẹ́ ègún èpè àti májẹ̀mú ìran. Nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run, nítorí pé ìwọ nìkan ni alágbára. Agbára àti lẹ́mìí láti máa jẹ gàba lé wọn lórí, àní láti máa tẹ̀ wọ́n pa, láti máa tẹ̀ wọ́n rì. Olúwa gbé wọ̀ mí lódidi. Àní láti jẹ́ aláṣẹ lórí wọn. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ. Ayérayé bàbá, iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Àní láti máa kọlù wọn, àní láti máa jẹ gàba lé wọn lórí, láti máa tẹ̀ wọ́n pa ní àtẹ̀gbé, àní láti máa jẹ́ aláṣẹ lórí wọn nígbà gbogbo ní ọjọ́ gbogbo yẹn mi. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àní láti ṣe tí wọ́n mọ̀ rí tí wọ́n mọ̀ rí wọn ní wọ́n mọ̀ sí wọn sá gbogbo. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Olúwa, iná ẹ̀mí àtàgbára rẹ agbó wọ̀ mí. Iná ẹ̀mí àtàgbára mo fẹ́ agbó wọ̀ mí sẹ́. Iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ agbó wọ̀ mí lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi di ẹ̀rù ńlá, jìnnìjìnnì ńlá nínú rẹ̀, níwájú gbogbo tí ń ṣe ogun òkùnkùn àti ègún àti èpè àti májẹ̀mú rẹ̀ àti gbogbo tí ń ṣe ibi. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè di ẹ̀rù ńlá, jìnnìjìnnì ńlá níwájú gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti gbogbo àwọn tí ń ṣe ohun òkùnkùn àti ọ̀tá gbogbo, èyí tí wọ́n pera wọn ní alágbára, nítorí pé ìwọ nìkan ní alágbára. Ó yá, kún fún ẹ̀mí àti agbára èyí tí mo fi lè di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ fún gbogbo àwọn wọ̀nyí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Ọlọ́run ayé, Ọlọ́run amógun, ní iṣẹ́ ẹ̀rọ àti Jésù àti ẹ̀mí mímọ́, ó yá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí àdé mi náà ṣe bẹ̀rù ológo tó jẹ́ ògbógbò, ó yá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè di ẹ̀rù ńlá, jìnnìjìnnì ńlá, àní agbára ńlá nínú rẹ, àní láti mọ mú kí èyí láti mọ ta girigiri, àní jìnnìjìnnì bó gbogbo àwọn tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àtàwọn tí ń pera wọn ní alágbára tí wọ́n kì í sálágbára tó pé òun nìkan lágbára. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àtàgbára mo bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára mo bá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi di ẹ̀rù ńlá, àní jìnnìjìnnì ńlá nínú rẹ, àní fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní ègún, èpè àti májẹ̀mú rẹ, fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára àti Ọlọ́run àti ẹnì kàṣẹ ní wíwá gbogbo, nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run àti alágbára. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára rẹ. Sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì àti fún gbogbo àwọn ẹni pátá. Ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo gbé wọ̀ mí lójijì. Èyí tí ipá yà àti gbogbo kan wò ní nípa tí a ṣe lò. Ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ sí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa gba ìyanu ayọ̀ lójoojúmọ́, èyí tí mo fi máa gba ire ayọ̀, èmi fi máa gba ire lójoojúmọ́, èyí tí yóò mú kí ire ayọ̀ kó máa wọlé tọ̀ mí wá lójoojúmọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò ní lè dí mi lọ́wọ́ láti máa gbáre, láti máa ní èrè àti láti máa já, láti máa ní ayọ̀ nígbà gbogbo. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ayé rẹ bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ o. Ó yá, kún mi fún agbára rẹ. Èyí tí àyè mi fi lè máa gba ire ayọ̀ lójoojúmọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo yòókù rẹ wà. Èyí tí gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ìgbéga, ìdùnnú àti aṣọ oríire gbogbo, àyè fi máa wọlé tọ̀ mí nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìgẹ́ bí òṣùwọ̀n àkọsílẹ̀ ìwé mọ́tẹ́ pé ire àti àánú nìkan yóò mọ̀ tèmi lójú ayé gbogbo. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè agbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè agbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè agbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi máa gba ire ayọ̀ lójoojúmọ́, èyí tí mo fi máa gba ìgbéga ayọ̀ tuntun lójoojúmọ́, èyí tí mo fi máa gba àṣírí ayọ̀ lójoojúmọ́, èyí tí gbogbo tí ń jẹ́ ire ayọ̀ láfẹ́ ìgbéga àyìn láti orí ìgbà tó lọ́wọ́ ẹ fún wọn wọlé tọ̀ mí wá nígbà gbogbo ọjọ́ gbogbo, èyí tí mo fi máa ní àṣírí oríire gbogbo àgbo. Ó yá, kún fún Ẹ̀mí Mímọ́, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún Ẹ̀mí Mímọ́, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún Ẹ̀mí Mímọ́, ó yá, kún fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, láti mọ kórè ayọ̀ èyí tó lógo tó tayọ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo jẹ́ níbi tí ibi yòókù lè wà láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, mo bèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Olúwa gbé wọ̀ mí lójijì. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́, Ọlọ́run olùbùkún, Ọlọ́run ìdáláre, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run èmi àní èmi ní èmi aláṣepé oríire ayọ̀ gbogbo ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí. Àyè láti mọ kórè ayọ̀ èyí tó lógo tó tayọ tó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, Olúwa gbé wọ̀ mí. Àyè láti mọ kórè ayọ̀ èyí tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n tí ó lógo tó tayọ, Olúwa gbé wọ̀ mí. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún gbé wọ̀ mí lójijì. Àyè láti mọ kórè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, gbogbo tí ń jẹ́ ire, ẹ fi ọ̀dọ̀ mi ṣe ibùgbé. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe kíni? Gbogbo tí ń jẹ́ ire, ó yá, ẹ fi ọ̀dọ̀ mi ṣe ibùgbé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láti ẹnu mi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ohun gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ohun gbogbo tí ń jẹ́ ire ìgbéga, ohun gbogbo tí ń jẹ́ ire pátápátá, àṣeyọrí, oore gbogbo, ó yá, ẹ fi ọ̀dọ̀ mi ṣe ibùgbé. Àní ẹ fi ọ̀dọ̀ mi ṣe ibùgbé. Ó yá, ẹ fi ọ̀dọ̀ mi ṣe ibùgbé. Nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní mo sọ̀rọ̀ jáde, àní mo pa láṣẹ láti inú májẹ̀mú àtúntò àdòdó Ọlọ́run alààyè, èyí tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ, ju gbogbo orúkọ tàbí gbé lọ. Ó yá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń jẹ́ ire, ó yá, ẹ fọ̀dọ̀ mi ṣe ibùgbé. Gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ìgbéga, ìdùnnú àti oríire gbogbo, ó yá, ẹ fọ̀dọ̀ mi ṣe ibùgbé. Àní orúkọ Jésù, ẹ fọ̀dọ̀ mi ṣe ibùgbé. Àní orúkọ Jésù Kristi, ẹ fọ̀dọ̀ mi ṣe ibùgbé. Nípa agbára àti àṣẹ, ẹ fọ̀dọ̀ mi ṣe ibùgbé. Àṣẹ ni òkè sábà ní orúkọ Jésù, ẹ fọ̀dọ̀ mi ṣe ibùgbé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Oṣù kẹsàn-án, ìdálábàámọ̀ paláṣẹ ni. Gbogbo tó jẹ́ ire ayé mi àti ẹ̀tọ́ mi àti ògo mi, ó yá, bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Láì kó ẹyọ kan pátápátá, bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ tẹ̀lé-tẹ̀lé. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ oṣù kẹsàn-án, èyí tó ní ọjọ́ 13 nínú rẹ̀, àní gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ìgbéga àti ìdùnnú mi, èyí tó wà nínú rẹ̀, ó yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ tẹ̀lé-tẹ̀lé láì kó ẹyọ kan, ó yá, bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi ni mo pa ní àṣẹ o. Oṣù kẹsàn-án, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi. Àní gbogbo tó ń jẹ́ ire ayọ̀ àti ìgbéga àti ìṣoríire mi, àní gbogbo tó ń jẹ́ ìbùkún mi àti ìgbéga mi, gbogbo tí ń jẹ́ àṣírí ayọ̀ mi sẹ́, ó yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, ó yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, ó yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àní bí ọjọ́ ìsinmi, ó yá, bẹ̀rẹ̀ sí kó gbogbo wọn lé mi lọ́wọ́. Àní tẹ̀lé tẹ̀lé, ó yá, bẹ̀rẹ̀ sí kó gbogbo wọn lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù mo pa ní àṣẹ o, tó pàṣẹ kọ́ pọ̀ láti lè mi ṣe, ó yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù mo sọ, ó yá, bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ìdálábàá.
Ọ̀yá, wàá túbọ̀ yọ tuntun, wàá túbọ̀ fún ògo, wàá túbọ̀ buyọ ní ọ̀tun ju ti àwọn oṣù, àwọn ọ̀sẹ̀, àwọn ọdún tó ti kọjá lọ ní ìlọ́po mẹ́wàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ògo ayé mi, àìjú tí àtẹ̀yìnwá lọ, ju tí àwọn ọ̀sẹ̀, àwọn oṣù, àwọn ọdún tó ti kọjá lọ. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run, ọ̀yá, wàá túbọ̀ buyọ̀, wàá túbọ̀ mọ fọ̀hún, àní wàá túbọ̀ mọ farahàn fún mi, àní ní ìlọ́po mẹ́wàá ju àwọn àkókò tó ti kọjá lọ ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi, àní mo paláṣẹ ní o, àní láti inú ọ̀rọ̀ Ọlọ́run àti májẹ̀mú Ọlọ́run, ètò ìpọ́nà ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣẹ pé ní orúkọ Jésù, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní buyọ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, bẹ̀rẹ̀ sí ní farahàn, àní ní ọ̀tun lọ́pọ̀lọpọ̀ ní rere fún mi, àní ju táwọn ọ̀sán, àwọn oṣù, àwọn ọdún tó ti kọjá lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ìwọ ògo ayé mi sẹ́yìn, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀hún rere ní ọ̀tun, ọ̀yá bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní òru ní ọ̀tun, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tayọ ní ọ̀tun ní orúkọ ti Jésù Kristi. Èyí tó ní ògo àti ní ògo Ọlọ́run ni o, àní fún mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọ̀hún ní òkè, ọ̀yá bẹ̀rẹ̀ sí buyọ̀ ní ọ̀tun, ọ̀yá bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tun, bẹ̀rẹ̀ sí farahàn ní ọ̀tun, àní fún mi ní gbogbo ọ̀nà, àní lábẹ́ kó bó ti wù kórí ló pé àṣẹ ni o, àní tó pọ̀ sí gbogbo ti tèmi ní àṣẹ pé ní orúkọ pọ̀ sí ti rẹ̀ kó dàbí tó ń sọ, ọ̀yá ìwògbà bẹ̀rẹ̀ sí ní buyọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún láti bí mi wá láti ṣe oníwà, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ bí àbí tí fi tọ̀ bí àbí tẹ́ fi pàdé ara wa láti jí sáyọ̀ mi fún mi, yakọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá, ògo ńlá, àìní ní òkè ẹ tí ò lè wálé mọ́, láti mọ gbogbo rẹ rere mi wá sí mi ṣàti àṣírí ayọ̀ mi, láti mọ mi ṣàṣírí rere gbogbo láti sísìn lọ. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àìní tí ẹ fi tọ̀ mí àbí tí ẹ fi pàdé ara wa àbí tí ẹ fi tọ̀ yín lọ, ní orúkọ Jésù, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tí yóò mú kẹ́ ẹ sí mi lọ ti kọ̀ bí àbí kẹ́ ẹ lọ ti mi ṣe rere láti jí sí ayọ̀ mi fún mi sẹ́ ooo mo ní láti sin ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù, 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 kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àṣẹ ní òkè sábà, lórúkọ Jésù, kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ògo ayọ̀lọ́lá lára ayé mi, mo sọ̀rọ̀ jáde láti inú májẹ̀mú àtàgbọ́rọ̀ Ọlọ́run àlàyé pé orí yín burú, ẹ dẹni ègbé, àti gbogbo ẹgbẹ́ yín ẹrún dànù. Orí yín burú, ẹ dẹni ègbé, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣègbé dànù, ètò gbọ́dọ̀ yín lójú ọ̀nà mímọ́. Àdúrà ẹ̀dá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ayọ̀lẹ́nà nílà afogun dání àdáni sórí kan náà àfi àkókò ẹni ṣòfò ayé mi, ẹ gbọ́ ayé orúkọ Jésù bọ̀ sọ pé orí yín burú, ayé yín bàjẹ́, orí yín burú, ayé yín bàjẹ́, àti ẹ̀yin àti gbogbo ní orúkọ Jésù, ẹ ṣègbè dànù. Àyè orúkọ Jésù, ẹ ṣègbè dànù láyé mi tó gbọdọ̀ yín lójú ọ̀nà mi mọ́ ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kò wù kẹ́ ẹ jẹ́ kọ̀ọ̀kan mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mẹ bó lẹ̀ ṣe súnmọ́ àbó lẹ̀ ṣe jìnnà sí mi tó, àní àyìn àti gbogbo agbára yín ṣe, ẹ ṣègbè dànù. Àní mo ní orí yín burú, orí yín bàjẹ́, ayé ẹ kú lójú ọ̀nà mi, èmi ò tún bọ̀ orí lójú ọ̀nà mi, ọyẹ ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù, àti ẹ ti gbogbo ẹni ẹ ṣòfò dànù, ẹ ṣòfò, ẹ ṣègbè dànù, àti ẹ ti gbogbo ẹni yòówù kò wù kẹ́ ẹ jẹ́sẹ̀ ní ìdálábàámu àṣẹ ni o. Ìtòrí ọ̀nà ṣe gbèsè ṣèmi àṣẹ àti dàmí láì nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti kọ́ nípa tèmi kẹ́kẹ́ kó tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Àní orí yín burú, àní ẹ ṣègbè dànù, àti ẹ ti gbogbo agbára yín ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ tó tún ṣe ní ayé mi ní òní, fún oore ọ̀fẹ́ àtàánú àtúnjọ rẹ tí mo tún rí gbà. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé títí ayé lèmi ó tún mọ rí ìyanu àti títóbi agbára inú ayé mi. Mo á tún sọ wípé a mọ̀ gba ògo lọ sí ọjà síwájú. Agbára, àṣẹ iná ẹ̀mí mọ́ láti mọ̀ sọ̀kalẹ̀ ju àtiwá lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ bá wa sọ̀rọ̀, láti mọ̀ mú wa mọ ìfẹ́ ju àtiwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo yín lápadà sọ́dọ̀ yín fún títóbi àtagbára àti wà lẹ́yìn àti jẹ́rìí wà láyé yín ní ọ̀tún ní àríwá ní òwúrọ̀ yìí, fún àṣepẹ́ ayọ̀ tẹ́ tuntun ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní òwúrọ̀ yìí, àní fún ògo ayọ̀ tẹ́ tuntun búyú kó búyọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan lọ, fún ògo tuntun tẹ́ tuntun gbìn sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní òwúrọ̀ yìí, àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n wò wá, mo sọ wípé ṣé o. Ayé, mo sọ wípé ṣé o. Ológojọ, mo sọ wípé ṣé ìtọ́ pé ayé Ẹnikẹ́ni nínú òtún mọ ìkorò ìdààmú àtúnṣe àti ẹ̀gàn mọ́. Ayé ẹnì kọ̀ọ̀kan wá, ó ti wọnú èrè rere lọ, ó ti wọnú ìyanu rere lọ. Ohun tí ó kọ́ ẹnì kan wá kù nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àtàánú yín àti ọ̀rọ̀ yín tẹ̀ ti fi mú abọ́ ojú gbọ́ lórí. Òun ni pé kẹ́nì kọ̀ọ̀kan mọ jẹ́rìí sí agbára ọ̀run wà láàyè. Kẹ́nì kọ̀ọ̀kan kọ́ bẹ̀ ti dúró inú ògo bọ́nú ògo náà bọ́nú ọlá. Àní ayé kan ti bẹ̀rẹ̀ sí gba yípadà rere. Ẹ ṣé Ọlọ́run ayé rẹ, ògo ní forúkọ yín. Èyí mo ṣe tẹnumọ́ wípé ó yá síwájú àti tí mo máa gba ògo síwájú àti síwájú sí. Ẹ tí wọ́n máa jẹ́rìí agbára ibẹ̀ sí jẹ́rìí agbára yín lọ. Iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ, ìmísí yẹn tó tóbi wà láàyè yín. Ẹ túbọ̀ sọ̀kalẹ̀ ibẹ̀ sọ̀kalẹ̀. Ẹ túbọ̀ mọ kọ́ wa ibẹ̀ sọ̀kọ́ wa. Ẹ túbọ̀ darí wa ibẹ̀ sì ń darí wa. Ẹ túbọ̀ mọ ràn wá ibẹ̀ sì ń ràn lọ́wọ́. Ẹ túbọ̀ fi wà láyé ọbẹ̀ sì fẹ́ kí gbogbo ògo tó bọ̀ jẹ́ ti bó jẹ́ ti yẹn. Títí láwùjọ mẹ́sàn-án mọ́ gbé yín ga ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí n lè rókà gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi ní ìrànwọ́ rẹ, atóbi jùlọ o, kí n lè rókà gbogbo ayé láìkú síbi kan o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi ní ìrànwọ́ rẹ, ọba títí láì, kí n lè rókà gbogbo ayé láìkú orílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé rẹ bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, gba ìyìn, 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 gba ọpẹ́, gba ìyìn. Kò sí ohun kankan àní tí a ní láti sọ ju pé gba ọpẹ́, gba ìyìn fún àṣepé ìgbàlà tó ti ṣe inú ayé ẹnìkọ̀ọ̀kan àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Nítorí pé ayé ẹnikẹ́ni nínú òtún mọ ìkorò, ìdààmú àti òṣì mọ́. Ó mi ò fẹ́ mọ kí ni ìṣòro tí ayé ẹnìkọ̀ọ̀kan wà lọ́kọjá, nítorí pé ìwọ Ọlọ́run aláṣepé ti ṣàṣepé ayọ̀. Ẹ̀rí rere ló kọ ẹnìkọ̀ọ̀kan aṣọ wípé ṣe gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn. Bí a ṣe jẹ́ aláìpé aláìyẹ tó, Olúwa, ohun tá a ní sọ náà ni wípé o ṣé bàbá, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn. Títí láwọn ọmọ yìn ọ́, láwọn gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Ẹ̀rí rere ayọ̀, ẹ̀rí rere ògo, ẹ̀rí rere ìyanu ńlá èyí tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa yóò máa pọ̀ sí lójoojúmọ́ ni. Àti àwa tí a wà níbí àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá, àní ẹ̀rí rere ayọ̀, ẹ̀rí rere ògo èyí tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa yìí, tó ti bẹ̀rẹ̀ sí farahàn títí láé, yóò máa pọ̀ sí lójoojúmọ́ ni. Láyé kò ní wálẹ̀ mọ́. Ẹnikẹ́ni tó bá fẹ́ bá ẹ, tó fẹ́ mú wa wálẹ̀, òun àti gbogbo ilé rẹ̀ àti ọ̀nà rẹ̀, lórúkọ Jésù ni wọ́n parun sí. Wọ́n fọwọ́ ara wọn ṣe àwọn kan yìí. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Oore ọ̀fẹ́ Bàbá tọmọ tẹ̀mí Mímọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì ti jẹ́ ti Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún Ọlọ́run.
Àmín, àmín, àmín.